Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikú léyìí tí ó pa ọba láyé kan ní ìpínlẹ̀ Imo ló ṣe bẹ́ẹ̀ dòun jọjọ. Àjọ NBA mà ti pàṣẹ báyìí fún mínísítà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lọ rèé túbá lórí ọ̀rọ̀ àlùfàǹṣá kan léyìí tó sọ sí ilé ẹjọ́. Àwọn ẹgbẹ́ MASSOB bẹ̀rẹ̀ ní sọ fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè yìí láti yọwọ́ kílàńkó wọn nínú pípa àwọn èèyàn ní ìpakúpa lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí. Nínú ìròyìn míì, àwọn tí ó jẹ́ olùkọ́ ifáfitì fáfitì ní orílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìpínlẹ̀ Èkó bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Àwọn agbésùmọ̀mí kan ṣe bẹ́ẹ̀ pa olùkọ́, pa ọ̀dọ́ kan bẹ́ẹ̀ tàwọn méjì míì ní ìpínlẹ̀ Kaduna o. Iná kan ṣàdédé ṣẹ́yọ báyìí ní ìpínlẹ̀ Kano, jó ọjà kọrùn. Arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 26 lọ mà ti ṣàdédé gba ẹ̀mí ara rẹ̀ báyìí nípa pípokùnso. Ọlọ́pàá ti padà fi ojú àwọn kan léyìí tí wọ́n ń jínigbé bẹ́ẹ̀ sì tún rèé tí wọ́n ti ń ta oògùn olóró ní ìpínlẹ̀ Niger hàn báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti ráwọ́ tó àwọn mẹ́fà kan léyìí tí ó jí ọmọdébìnrin kan gbé ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ghana ṣe bẹ́ẹ̀ báyìí yọwọ́ kílàńkó mínísítà kan kúrò lẹ́nu iṣẹ́ látàrí bó ti ṣe hùwà àjẹbánu lórílẹ̀-èdè náà. Nínú ìròyìn aré ìdárayá, Tóbi Amusan ṣe bẹ́ẹ̀ wà báyìí lókè téńté láàrin àwọn obìnrin lè tó lè sáré jùlọ lágbàáyé. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti padà sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ fi ohun tó ní ṣe pẹ̀lú bíbánikẹ́dùn ránṣẹ́ sí ìpínlẹ̀ Imo lórí ọkú léyìí tí ó pa ọba láyé kan tí a mọ̀ sí Eze Ignatius Aso léyìí tẹ́ pé ó kú ní ìlú náà o. A gbọ́ wípé ọba láyé náà léyìí tẹ́ pé ó wà ní ìlú Òbúdí Agwa ní ìjọba ìbílẹ̀ Ògùtà ní ìpínlẹ̀ Imo máa ní àwọn nǹkan tó jẹ́ agbésùmọ̀mí ṣe bẹ́ẹ̀ wá ṣe ìkọlù sí bẹ́ẹ̀ tí wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò. A gbọ́ nínú èdè tí ó wà lóde láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà tóun ti agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari ìyẹn Garba Shehu léyìí tí wọ́n fi lóde lẹ́nìí ni wọ́n ṣe àfihàn wípé ààrẹ Muhammadu Buhari fi ojú kíkorò wo ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ ikú ọba láyé náà ló dùn púpọ̀ púpọ̀ o. Wọ́n pé bí àwọn kan léyìí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ti ṣe ṣe bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ ọba láyé náà, bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn ẹjọ́ sùn o. Wọ́n pe àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni wọ́n pa ọba láyé náà, bẹ́ẹ̀ tí wọ́n tún pa àwọn ìjòyè bíi méjì kan pẹ̀lẹ́lòmíì. Ẹni tí ń ṣe Garba Shehu náà wà ń jẹ́ kó di mímọ̀ wípé bí ọba láyé náà ṣe kú ló jẹ́ ohun tó dùn ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn ti pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá lè tó wà ní ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wo ìdí ohun tó fa ikú ọba náà, bẹ́ẹ̀ sì kọ́ fọwọ́ òfin mọ́wọn àti láàwí náà. Àjọ lẹ́yìn tí a mọ̀ sí Nigerian Bar Association ìyẹn NBA lọ́mà tí ń wí fún mínísítà lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tàwọn obìnrin nílẹ̀ yìí tó ń ti ìdàgbàsókè láti pé ó gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó yọ ọ̀rọ̀ lẹ́yìn tí ó sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kúrò. Wọ́n pé ó yẹ kí mínísítà náà lẹ́yìn tí a mọ̀ sí Pauline Tallen kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì rèé kó bẹ̀rẹ̀ sí ní wá túbá báyìí látàrí bó ti ṣe sọ̀rọ̀.
lòdì sí òfin o. Wọ́n pe ẹni tí ń ṣe mínísítà náà ló mà jẹ́ pé ó sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ilé ẹjọ́ lẹ́yìn tí ilé ẹjọ́ kan ṣàdédé gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹjọ́ kan léè tó ń bẹ láàrin Nuhu Ribadu bẹ́ẹ̀ tó ń ti ẹgbẹ́ òṣèlú APC àti àwọn bíi 20 míì ló mà jẹ́ wípé ilé ẹjọ́ kan léè tó ṣẹ̀ déédé fìdí kalẹ̀ sí ìlú Adamawa ló gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé ẹni tí ń ṣe Nuhu Ribadu náà kọ́ ni ó padà jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ọmọ òye sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé wọ́n padà gbé kinní ọ̀hún fẹ́lòmíì wípé òun gan ni ó jáwé olúborí, ẹni tí a mọ̀ sí Aishatu Ahmed. Ròyìn ṣàlàyé tẹ̀wájú báyìí wípé ẹni tí a mọ̀ sí mínísítà náà léè tó wá ń padà ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí bí ilé ẹjọ́ náà ti padà gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé ẹni tí ń ṣe Nuhu Ribadu náà kọ́ ni ó jáwé olúborí nínú ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ètò tí wọ́n ti ṣe ohun tó ní ṣe pẹ̀lú kíní ní abẹ́ òṣèlú náà ló mà jẹ́ wípé ó padà bẹ́ẹ̀ sì rèé ó lòdì sí òfin. Wọ́n tẹ̀wájú báyìí pé yóò dáa kẹ́ni tó jẹ́ mínísítà náà tètè wá túbá báyìí lọ́wọ́ ilé ẹjọ́ náà. Ẹgbẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí MASSOB bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti yé pa àwọn ọ̀dọ́ lẹ́yìn tí wọn ò ní nǹkan kan díẹ̀ tí wọn yóò fi pa wọ́n o. Wọ́n pe àwọn ọ̀dọ́ náà lẹ́yìn tí wọ́n ń bẹ lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ wípé wọn ò ní nǹkan kan lòdì sí òfin. Bẹ́ẹ̀ sì rèé wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ ológun náà láti pé wọ́n yé sún àwọn tó wà lára ìlú náà bẹ́ẹ̀ tó jẹ́ ọmọ ìlú ní apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí kàn gírí. Ẹgbẹ́ náà láti ọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Comrade Edison Samuel lọ́fọ̀rọ̀ náà léde wípé níṣe ni àwọn ọmọ ológun nílẹ̀ yìí ni wọ́n kàn ń pa àwọn ọ̀dọ́ ní ìpakúpa, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n fi ojoojúmọ́ fura sí wọn wípé àwọn gan ni wọ́n ń fi fa wàhálà bẹ́ẹ̀ tí wọ́n tún fa rúgùdù ní apá abẹ. Wọ́n jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba ààrẹ Muhammadu Buhari nílò láti rí wípé wọ́n mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń wò wípé àwọn ọ̀dọ́ náà gan ni wọ́n ń fa wàhálà níbẹ̀ o. Wọ́n pé yóò dáa kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dáàbò bo àwọn èèyàn ju kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lọ ní ìpínlẹ̀ náà. Àwọn olùkọ́ fáfitì fáfitì lórílẹ̀‐èdè yìí mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí bẹ́ẹ̀ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Èkó. Àwọn olùkọ́ náà ni wọ́n bọ́ta báyìí látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti san owó oṣù fún wọn kó pé. Wọ́n pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe san owó ìlàjì oṣù fún àwọn ohun tí ó jẹ́ olùkọ́ náà ló mà jẹ́ pé inú bẹ̀rẹ̀ sí ní bí wọn bẹ́ẹ̀ sì rèé tó bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn náà o. Ròyìn ṣàlàyé lé pé níṣe ni àwọn tí ó jẹ́ olùkọ́ náà bọ́ta bẹ́ẹ̀ sì rèé ní ìpínlẹ̀ Èkó tó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣe bẹ́ẹ̀ sanwó fún wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe alága fún àjọ ASUU náà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Dókítà Délé Ashiru, ló ti kọ́ fìròyìn léde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé àwọn yóò bọ́ta ní ọjọ́ 15 oṣù tí a wà yìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti dá wọn lóhùn o. Gbogbo ìgbìyànjú àwọn oníròyìn pátápátá láti bá ẹni tí ń ṣe alága pátápátá fún àjọ NLC náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ASUU náà sọ̀rọ̀ ló jẹ́ kó padà ń bọ́ sí pàbó. Àwọn agbésùmọ̀mí ṣe bẹ́ẹ̀ pa olùkọ́ kan bẹ́ẹ̀ pẹ̀lú adarí àwọn ọ̀dọ́ àtàwọn méjì míì ní ìlú kan ní ìpínlẹ̀ Kaduna. A gbọ́ báyìí wípé àwọn agbésùmọ̀mí ya wọ abúlé kan tí a mọ̀ sí Gẹ̀fẹ́ pẹ̀lú àwọn ibòmíì tá a tún mọ̀ sí Túndùnmàrè ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ni wọ́n pa ẹni tó jẹ́ olùkọ́ kan léè tẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sí inú ilé ẹ̀kọ́ kan ni. Bẹ́ẹ̀ sì tún rèé ni wọ́n tún pa ẹni tó jẹ́ adarí fáwọn ọ̀dọ́ ń bẹ̀ pẹ̀lú àwọn méjì míì o. Wọ́n pe ẹni tó jẹ́ olùkọ́ náà la mọ́kọ ẹ̀ sí Elisha Aziki, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n tún pa àwọn bíi àwọn míì o. Wọ́n pe gbogbo wọn pátápátá ló ti padà sí báyìí ní ọjọ́ Monday. Ìròyìn ṣàlàyé wípé àwọn tó wà ní ìlú náà ló ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ńbẹ̀ báyìí ní ìbẹ̀rùbojo. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ni ó kọ̀ báyìí láti dá àwọn oníròyìn lóhùn lórí ọ̀rọ̀ náà. Iná kan mà ti ṣàdédé ṣẹ́yọ báyìí ní ìpínlẹ̀ Kano léyìí tí ó padà jó ọjà kan léyìí tó wà níbẹ̀ o. Àgbọ́n wípé iná kan ló ṣàdédé ṣẹ́yọ lọ́wọ́ àárọ̀ òní tí ń ṣe Tuesday ní ìgbà tí iná ń bẹ̀rẹ̀ sí ní jó nínú ọjà kan léyìí tó wà ní ìpínlẹ̀ Kano. Ìròyìn ṣàlàyé wípé ẹni tó ní ọjà náà la mọ̀ sí Kasuwa, léyìí tó yẹ pé ọjà rẹ̀ náà ó wà ní àárín gbùngbùn ti ìpínlẹ̀ Kano náà o. Wọ́n pé ohun tó padà fa iná náà lẹ́nikẹ́ni ò tí ì mọ̀, bẹ́ẹ̀ sì rèé iná náà bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ níbẹ̀ o. Wọ́n pé àwọn òṣìṣẹ́ panápaná léyìí tó yẹ pé wọ́n padà wà níbẹ̀ ló ń padà ń ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́ níbẹ̀, bẹ́ẹ̀ sì tún rèé tí ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan míì léyìí tó pé ó nílò, bẹ́ẹ̀ sì rèé ó wúlò púpọ̀ púpọ̀ nínú ọjà náà o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé-iṣẹ́ léyìí tí ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú panápaná ní ìpínlẹ̀ náà, ìyẹn Malam Saminu Yusuf, òun náà padà ń ṣàlàyé báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan léyìí tó bàjẹ́ ńbẹ̀ ló jẹ́ ohun tí ẹnu ń jẹ, bẹ́ẹ̀ sì tún rèé léyìí tó pé wọ́n ń tà nínú ọjà náà. Nínú ìròyìn míì, arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 26 lọ mà ti padà gbẹ́mìí mì báyìí para rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn olè kàn án. Ìròyìn ṣàlàyé pé arákùnrin kan tí a mọ̀ sí Iliya Adamu ti ìpínlẹ̀ Adamawa ló mà ti ṣàdédé gbẹ̀mí ara rẹ̀ báyìí para rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú báwọn kan tí ṣe ń fi ẹ̀sùn kàn án wípé ó jí owó lè tó ẹgbẹ̀rún lọ́nà 40 náírà o. Ìròyìn ṣàlàyé pé arákùnrin náà léyìí tí ò ju ọmọ ọdún 26 lọ ló mà jẹ́ pé ẹ̀gbọ́n rẹ̀ kan ṣe bẹ́ẹ̀ nàka lébù sí wípé ó jí lówó kan léyìí tí ó tó ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, bẹ́ẹ̀ sì rèé tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wípé òun kọ́ lòun jí owó náà o. Wọ́n pé lẹ́yìn oṣù bíi 8 léyìí tí arákùnrin náà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé òun kọ́ lòun jí owó náà ló mà jẹ́ wípé ó ṣàdédé lọ gba ẹ̀mí ara rẹ̀. Wọ́n pé arákùnrin náà ló jẹ́ wípé ó jẹ́ ọmọ bíbí ìlú kan tí a mọ̀ sí Kwana ní ìjọba ìbílẹ̀ Yola South ní ìpínlẹ̀ náà, bẹ́ẹ̀ sì rèé tó yẹ pé iṣẹ́ bíríṣù pé òun gan ló ń ṣe jẹun o. Wọ́n pé láti oṣù kẹrin ọdún tí a wà yìí ló ti kò sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tẹ́nikẹ́ni ò ṣe bẹ́ẹ̀ gbàgbọ́. Ìròyìn náà wá tẹ̀wájú báyìí ṣàlàyé wípé àwọn kan ṣàdédé rí òkú arákùnrin náà lórí igi léyìí tí wọ́n ti padà rí wípé ó padà pokùnso bẹ́ẹ̀ gbẹ̀mí ara rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Sulaimon Nguroje, ló ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fojú àwọn kan hàn báyìí léyìí tó jẹ́ pé wọ́n ní ṣe pẹ̀lú títa oògùn olóró ní ìpínlẹ̀ Niger o. Ìròyìn ṣàlàyé pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ti ṣàlàyé pé àwọn máa ti mákùnrin kan tí a mọ̀ sí Shehu Baidu léyìí tó yẹ pé ó ń ṣe bẹ́ẹ̀ jáwé èèyàn gbé, bẹ́ẹ̀ sì tún rèé tó tún ń fa wàhálà ní agbègbè tí a mọ̀ sí Gurara ní ìjọba ìbílẹ̀ Lápáì ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn DSP Wasiu Abiodun, ló padà ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Shehu Baidu náà ní ojú ọmọ ọdún 18 lọ, bẹ́ẹ̀ sì rèé tó wá láti agbègbè tí a mọ̀ sí Kango ní ìjọba ìbílẹ̀ Lápáì ní ìpínlẹ̀ náà o. Wọ́n pè láti oṣù karùn-ún ọdún 2021 tí di oṣù kẹjọ ọdún 2022 ló mà jẹ́ pé ó fi fa wàhálà ní inú ìlú tí a mọ̀ sí Gurara náà léyìí tó ń bẹ ní Maijaki o. Wọ́n pé ó kéré jù èèyàn 10 ni wọ́n jí gbé lágbègbè náà o. Ròyìn ṣàlàyé báyìí wípé kódà owó tó tó bíi mílíọ̀nù 2.6 òun gan ló gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé, bẹ́ẹ̀ sì rí wọ́n pé òun àtàwọn bíi méje míì ni wọ́n jọ ń ṣiṣẹ́ náà o. Ròyìn ṣàlàyé pé àwọn bíi méje yòókù àwọn náà ni Malam Malam Sidi Buba Shehu Abubakar Kurakura bẹ́ẹ̀ ṣéde o. Wọ́n pé kódà àwọn tún gba ìbọn AK-47 kan lọ́wọ́ wọn. Ròyìn ṣàlàyé báyìí pé bákan náà wọ́n tún fọwọ́ òfin mẹ́lòmíì léyìí tó yẹ pé òun náà tún wà nínú ìwà títa oògùn olóró ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé ìyẹn tí a mọ̀ sí Chinedu Makata léyìí tí ò ju ọmọ ọdún 26 lọ ní ìpínlẹ̀ Enugu. Wọ́n pé òun tọ̀hún ló mà tún gbé ní ibi tí a mọ̀ sí Bangi Mariga ní ìjọba ìbílẹ̀ Delta náà o. Wọ́n ṣàlàyé báyìí wípé òun tọ̀hún ló jẹ́ wípé òun fẹ́ràn láti máa ta àwọn nǹkan ogun olóró, bẹ́ẹ̀ sì rèé tó jẹ́ wípé ó fẹ́ràn láti máa ṣe àwọn ìwàkiwà lágbègbè náà. Àwọn ọlọ́pàá ti padà fojú àwọn bíi mẹ́fà míì hàn dé báyìí ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé o.
Ìròyìn ṣàlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá léè tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ti padà fojú àwọn bíi mẹ́fà kan hàn dé léè tí wọ́n wà nídìí jíjí ọmọ ọdún bíi 8 kan gbé ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Benjamin Hundeyin, ló padà ń fọ̀rọ̀ náà léde báyìí lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter, lónìí o. A gbọ́ wípé ó ṣàfihàn àwọn bíi mẹ́fà náà gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé wọ́n ń ṣe owó ní agbègbè náà, bẹ́ẹ̀ sì ló jẹ́ pọ́n padà lọ jí ọmọ ẹnìkan léyìí tó jẹ́ ara wọn gbé, bẹ́ẹ̀ tọ́jú ọmọ náà sínú àpò. Wọn pé lẹ́yìn gbogbo ìgbésẹ̀ léyìí tí àwọn gbé, àwọn rí pé wọ́n jẹ́ wọ́n ṣe ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọ̀kan lára wọn, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n jí ọmọ ọ̀kan lára wọn náà o. Wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ́wọ́ òǹtọ̀hún kó di pé ọwọ́ padà tẹ̀ wọ́n o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ghana, ìyẹn Nana Akufo-Addo, mà ti ṣàdédé yọ ẹni tí ó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná ní orílẹ̀-èdè náà, ìyẹn Charles Adu Boahen. A gbọ́ wípé ó yọ Adu Boahen náà látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkówójẹ léè tí wọ́n padà fi ọ̀dẹ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ààrẹ náà ló jẹ́ wípé wọ́n ṣàdédé yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ arákùnrin náà látàrí bí wọ́n ti ṣe fi hàn dé wípé níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní kówó ìlú jẹ, bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ ìwàkiwà ló wà lọ́wọ́ rẹ̀. Wọ́n pé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná owó náà ló mà jẹ́ wípé àwọn tó jẹ́ mínísítà mínísítà yòókù, bẹ́ẹ̀ sì túrè pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin náà ti ń gbìyànjú báyìí láti fojú rẹ̀ náà rí màbò ní orílẹ̀-èdè náà. Ròyìn ṣàlàyé pé ẹni tó tún jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè náà, ìyẹn Mahmudu Bawumia náà, tún padà fìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin náà léyìí tí a mọ̀ sí Adu Boahen náà ni ó tún jẹ́ pé ó tún forúkọ òun gbowó lọ́wọ́ àwọn ẹlòmíì o. Nínú ìròyìn eré ìdárayá, Tóbi Amusan mà ti ṣàdédé wà báyìí lára àwọn bíi márùn kan lè tó yẹ pé wọn yóò gbàmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí àwọn tó yẹ pé wọ́n lè sáré jùlọ lágbàáyé. A gbọ́ wípé Olúwatóbilọ́ba Ayọ̀mídé Amusan léyìí tí ó jẹ́ ọmọ Nàìjíríà ló mà jẹ́ wípé ó ti wà láàrin àwọn márùn-ún tó yẹ pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n wà ní ipò ìgbégede fáwọn obìnrin léyìí tó yẹ pé wọn yóò yọ lẹ́yìn rẹ̀yìn gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé ó lè sáré jùlọ lágbàáyé. Tẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Olúwatóbi Amusan náà ló jẹ́ pé ó ti ṣàdédé sáré nígbà kan rí ní Oregon lọ́dún 2022 yìí o. Bẹ́ẹ̀ sì rèé tó yẹ pé ó sáré ọ̀hún ní ìwọ̀n 12 sí 12 ìṣẹ́jú o. A gbọ́ wípé òsáré náà ní ojú ọmọ ọdún 24 lọ, bẹ́ẹ̀ sì rèé tó ti jẹ́ ọmọ Nàìjíríà àkọ́kọ́, bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ adúláwọ̀ àkọ́kọ́ léyìí tó pé yóò wà ní ipò léyìí tó wà náà o. Wọ́n pé tó máa fi di oṣù kejìlá, ìyẹn oṣù tó ń bọ̀ yìí lọ́dún tí a wà yìí, wọn yóò padà túṣọ lójú ẹni tó yẹ pé ó máa wà lókè pátápátá gẹ́gẹ́ bí ẹni tó lè sáré jùlọ lágbàáyé gẹ́gẹ́ bí obìnrin. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikú ọba láyé lẹ́yìn tó kú ní ìpínlẹ̀ Imo ló dùn jọjọ. Àjọ NBA mà ti ń pàṣẹ báyìí fún mínísítà léyìí tí ó ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin nílẹ̀ yìí kó tètè wá túbá lọ́wọ́ ilé ẹjọ́. Àjọ MASSOB ń bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ọmọ ológun nílẹ̀ yìí láti yọwọ́ kílà ń kó wọn kúrò nínú pípa àwọn ọ̀dọ́ ní ìpakúpa lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Ghana mà ti yọ ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná lórílẹ̀-èdè náà kúrò lẹ́nu iṣẹ́ látàrí ìwà ìjẹbánu. Nínú ìròyìn eré ìdárayá, Olúwatóbilọ́ba Amúsàn lè tó ń sáré fórílẹ̀-èdè Nàìjíríà mà ti wà lára àwọn márùn-ún obìnrin lè tó lè sáré jùlọ lágbàáyé. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no.
Stress, oh. Just into BGI TV, BGI TV, you are one in a million.